Jẹ́ kí á jókòó.
Matthew chapter 21.
Ìwé Mátíù orí 21.
Give us a reference of what transpired on that day when Jesus decided to ride on horse to Jerusalem.
Ó ṣe àfihàn ohun tí ó fà á tí Jésù fi gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù.
He said, "And when they drew nigh unto Jerusalem and were come to Bethphage unto the Mount of Olives, then sent Jesus two disciples."
Mátíù orí 21 ẹsẹ̀ 1. Nígbà tí wọ́n súnmọ́ etí Jerúsálẹ́mù, tí wọ́n dé Bẹ́tífágè ní òkè Ólífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì lọ.
Saying unto them, "Go into the village over against you, and straightway ye shall find an ass tied and a colt with her. Loose them and bring them unto me.
Ó wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín, lọ́gán ẹ̀yin ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú, ẹ tú wọn kí ẹ sì fà wọ́n wá fún mi wá.
And if any man say aught unto you, aught ye shall say, The Lord had need of them, and straightway by will send them."
Bí ẹnikẹ́ni bá sì wí kan fún yín, ẹ̀yin ó wí pé Olúwa ní fi wọ́n ṣe, lọ́gán ni yóò sì rán wọn wá.
And all this was done that it might be fulfilled which was spoken by the prophet, saying, Tell ye the daughters of Zion, Behold, thy king cometh unto thee, meek and sitting upon an ass, and a colt, the foal, the son of an ass.
Gbogbo èyí ni a ṣe kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì wá kí ó lè ṣẹ pé, ẹ sọ fún obìnrin Síónì pé, kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, òun ó ní ìrẹ̀lẹ̀, ó jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ àti lórí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́.
And the disciple went and did as Jesus commanded them.
Àwọn ọmọ ẹ̀yìn náà sì lọ, wọ́n sì ṣe bí Jésù ti wí fún wọn.
I've been ministering on this topic here, Behold, thy King cometh.
À ń wàásù lórí àkòrí ọ̀rọ̀ wípé kíyèsí, wòlíì rẹ̀ ń bọ̀ wá.
Behold, thy King cometh.
Kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá.
Okay? And now, that was a prophecy that had been before the coming of Jesus Christ.
Èyí jẹ́ àsọtẹ́lẹ̀ tí a ti sọ kó tó di pé Jésù wá.
Now, it has been prophesied by a prophet concerning this day.
A ti sọ àsọtẹ́lẹ̀ yìí láti ẹnu wòlíì kan nípa ọjọ́ yìí.
And so this day of Jesus coming to Jerusalem on an horse is just to fulfill a prophecy that has been spoken before that time.
Bí Jésù ti gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù yìí, ó jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀ tí a ti sọ kó tó di ọjọ́ yìí.
This is not the first time that Jesus is entering into Jerusalem.
Kì í ṣe ọjọ́ àkọ́kọ́ tí Jésù yóò wọ Jerúsálẹ́mù wá kó tó di àkókò yìí.
Before this time, In fact, when Jesus was about 12 years,
Nígbà tó tiẹ̀ jẹ́ pé bí ó pé ọmọ ọdún 12,
he visited Jerusalem with his mother and his father.
kí wọn ní Jerúsálẹ́mù Pẹ̀lú bàbá rẹ̀.
And it was there he was preaching while they lost him. Let me use that word. They left him in Jerusalem and they go and they were looking out for him on the road.
Ìgbà yìí gan ni ó wàásù tí a lè sọ wípé wọ́n wá tí wọ́n gbàgbé rẹ̀ sí Jerúsálẹ́mù, tí àwọn òbí rẹ̀ wá wá lójú ọ̀nà.
And so, on and on, on and on, on and on again, this time had been, and he will come to Jerusalem. But this coming now is to fulfill a prophecy.
Síbẹ̀síbẹ̀, ó máa ń lọ sí Jerúsálẹ́mù lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n tí ọjọ́ yìí ni ó lọ láti fi àyè gba àsọtẹ́lẹ̀ náà tó wá sí ìmúṣẹ.
And in order to fulfill the prophecy,
Kí ìmúṣẹ àsọtẹ́lẹ̀ náà tó lè wá,
he entered into Jerusalem in a unique way.
ó wá wọ ìlú Jerúsálẹ́mù lọ pẹ̀lú àrà ọ̀tọ̀.
And so he ordered for an horse tied to be loosed for him to ride on.
Ó wá pàṣẹ kí wọ́n tú kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀ tí wọ́n ti so tí ó gùn wọ Jerúsálẹ́mù.
And they loose it, they loose it and brought it unto them.
Wọ́n wá tú wọn sílẹ̀. Wọ́n wá gbé wá bá a.
And he rode on it.
Ó wá gùn wọ́n.
And having rode on it, the Bible says that people were covering the Ground with their clothes and their hewing for a palm leaf, like the one we can see in the hand of Honorable Anibose, which I know are okay.
Nígbà tó wá gùn wọ́n tán, Bíbélì ṣe àkọsílẹ̀
Ọ̀gá mi náà lò. Okay, so they are having it on the ground, dotted it on the ground for the ants to walk upon them.
Àwọn ènìyàn wá ń da aṣọ wọn, ìró wọn àti ìmọ̀ ọ̀pẹ, wọ́n wá dà sórí ilẹ̀ kí ó lè gùn lórí rẹ̀ wọ Jerusalem.
Okay, and so he rode on it
Ó wá gún kẹ́tẹ́kẹ́tẹ́ lórí rẹ̀
because he's fulfilling a prophecy.
Torí pé ó mú ìmúṣẹ Kí ni àsọtẹ́lẹ̀ náà?
What is that prophecy? Behold, thy king cometh.
Ó ní wò, ọba rẹ̀ ń bọ̀ wá.
Now, this is significant.
Èyí ní í ṣe.
The Bible says that both young and old in Jerusalem
Bíbélì wípé ọ̀dọ́ àti àgbà ní ìlú
were shouting, "Hosanna!
bẹ̀rẹ̀ sí ní pariwo Hòsánà.
Hosanna to the Son of David.
Hòsánà sí ọmọ
Blessed is he that cometh in the name of the Lord.
Fún ẹni tó
Hosanna in the highest."
Bùkún ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo
They were shouting Hosanna because his coming is to set free.
Nítorí bíbọ̀ rẹ̀ láti tú àwọn ènìyàn sílẹ̀.
His coming is to deliver.
Bíbọ̀ rẹ̀ láti tú àwọn ènìyàn sílẹ̀.
His coming is to make people to have the life of God.
Bíbọ̀ rẹ̀ fàyè gba àwọn ènìyàn
And so they were singing Hosanna unto him.
Sí ní kọrin Hòsánà sí i.
And that is the day that he entered into Jerusalem.
Èyí náà wá jẹ́ ọjọ́ tí ó wọ ìlú Jerusalem.
The day is what we are remembering today.
Ọjọ́ náà ni à ń ṣe ìrántí rẹ̀.
But as we are remembering it today, we are remembering it with another prophecy.
Bí a ti ń ṣe ìrántí rẹ̀ lónìí. Àwọn ń ṣe ìrántí rẹ̀ pẹ̀lú àsọtẹ́lẹ̀.
Behold, thy king cometh.
Ọba rẹ̀ ń bọ̀ wá.
Now, when they said that thy king cometh,
Wọ́n wá sọ pé ọba rẹ̀ ń bọ̀ wá.
the prophet that said that didn't see,
Wòlíì tí ó sọ kò rí.
because it was a prophecy, but it was fulfilled in that day.
Torí pé ó jẹ́ àsọtẹ́lẹ̀. Wọ́n amúṣẹ ní ọjọ́.
Now, therefore, behold, thy God, thy king cometh.
Ní wò, ọba rẹ̀ ń bọ̀ wá yìí.
Has he ended therein?
Ó ti wá parí síbẹ̀ ni?
No.
Rárá o.
He cometh then, and is still coming again.
Ó wá ní ìgbà náà. Yóò tún wá padà wá lẹ́ẹ̀kan sí i.
Now, let me say this to us.
Ẹ jẹ́ sọ eléyìí fún yín o.
When Jesus entered into Jerusalem today, Sunday,
Bí Jésù bá wọ Jerusalem lẹ́yìn ọjọ́ ìsinmi.
By Thursday, he was apprehended.
Ní ọjọ́ Thursday, a tún gbé agbára mú.
On Friday, he was crucified.
Ọjọ́ Ẹtì, a tún kàn án mọ́gi.
By Sunday morning, he resurrected.
Ní ọjọ́ ìsinmi ní ìdájí, ó jíǹde.
By Monday, he met his disciples at Galilee.
Ní ọjọ́ Ajé, ó tún bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pàdé ní Gálílì.
Then days after,
Ní àwọn ọjọ́ tí ó tún tẹ̀lé,
he moved up into heaven. He ascended into heaven.
Ó wá gòkè re ọ̀run.
Now let's quickly go to Acts chapter 1 now.
Ẹ jẹ́ sáré lọ sí ní Ìṣe àwọn Àpọ́sítélì orí
Acts of the Apostles chapter 1.
Ìṣe àwọn Àpọ́sítélì orí kìíní.
Okay. That record where he moved on to heaven.
Ibí yìí sọ àsọtẹ́lẹ̀ ní ibi tí ó ti gòkè re ọ̀run.
Okay. He gave us a prophecy of his movement into heaven now.
Ó sọ àsọtẹ́lẹ̀ kan. Bí ó ti ń lọ sí ọ̀run.
Now that Acts chapter 1,
Ìwé Ìṣe Àpọ́sítélì orí kìíní yìí.
it began when Jesus Christ gathered them
Jésù kó gbogbo wọn jọ papọ̀
at Mount of Olives, okay, with his disciples.
ní orí òkè Ólífì pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
And when he gets to verses 9, let me start from verses 9.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹsàn-án.
He said, "And when he had spoken these things, while they beheld, he was taken up, and a cloud received him out of their sight."
Nígbà tí ó sì rí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, ó gbé e sókè, àwọsánmọ̀ sì gbà á kúrò ní ojú wọn.
Verse 10. And when they looked steadfastly towards heaven, as he went up, behold, two men stood by them in white apparel.
Bí wọ́n sì ti ń tẹjú mọ́ ojú ọ̀run, bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn.
Okay. When which also said, "Ye men of Galilee, why stand ye gazing up into heaven? This same Jesus, which is taken up from you into heaven, shall so come in like manner as you have seen him go into heaven."
Tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, Èéṣe tí ẹ fi dúró tí ẹ̀ ń wo ojú ọ̀run? Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ń rí tí ó ń lọ sí ọ̀run.
A prophecy was said
Àsọtẹ́lẹ̀ kan tí a ti sọ tẹ́lẹ̀ rí tí ó sì wá sí ìmúṣẹ.
and it was fulfilled. And another prophecy came now.
Àsọtẹ́lẹ̀ mìíràn tún jáde wá.
And this prophecy is from angels now.
Àsọtẹ́lẹ̀ yìí Áńgẹ́lì náà ni wọ́n sọ.
Bàbá ìyàwó lọ́wọ́ bí tó kò sí. This prophecy comes from an angel now.
Àsọtẹ́lẹ̀ yìí ti ẹnu áńgẹ́lì wá.
And what did the prophecy say?
Àsọtẹ́lẹ̀ náà
Just exactly like the former prophecy.
Bí àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ti.
That behold, thy king cometh.
Ọba yín padà bọ̀ wá.
The angel now says, "Why are you looking up unto heaven?"
Áńgẹ́lì wá wípé báyìí. Kí ni ìdí tí ẹ fi gbójú sí ọ̀run?
Because Jesus was taken up from them.
A gba Jésù sí ọ̀run lọ́wọ́ wọn.
They saw him being lifted up.
Bí ó ti ń gòkè lọ sí ọ̀run.
As he was speaking with them, his leg was going up from heaven.
Bí ó ti ń bá wọn sọ̀rọ̀. Ẹsẹ̀ sí sílẹ̀ lọ sí ọ̀run.
Gradually to this length, to this length, to this length, to the roof, to the sky, and he was taken up.
Ó wá lọ sí ìpele. Sí ìpele
They saw it was an open place.
Ibi gbangba ni ó wà.
It was on the mountain.
Orí òkè ni.
The place was not covered. So they saw him going into heaven. They were looking at him until the cloud take him away from them.
Tí àwọsánmọ̀ fi gbà Wọ́n wò ó lọ.
And they were looking there as if he will come again. They were looking there. They were looking there. And the angel appeared
Áńgẹ́lì sì fara hàn wọ́n.
and said, "Look, ye men of Galilee, why are you looking up into heaven?
Ó ní, "Ẹ wò ó. Ẹ̀yin ará Gálílì. Ìdí tí ẹ fi wo àwọsánmọ̀?
This is the same Jesus that is taken away from you will come back again."
Jésù kan yìí tí a gbà lọ́wọ́ yín lọ sí ọ̀run Yóò tún padà wá.
That's the prophecy.
Èyí jẹ́ àsọtẹ́lẹ̀.
If the first prophecy was fulfilled,
Tí àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ bá lè wá sí ìmúṣẹ,
why do you think the second will not be fulfilled?
Kí ni ìdí tí o fi wá rò wípé àsọtẹ́lẹ̀ ìkejì kò ní ṣẹ?
If the first prophecy was fulfilled,
Tí àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ ó bá lè wá sí ìmúṣẹ, Kí ni ìdí tí o fi wá rò pé ìkejì ò ní ṣẹ?
why do you think the second will not be fulfilled? It's coming back again.
Ó padà bọ̀.
Just as we saw him in those days,
Bí a ti rí ní ayé ìgbà yìí, A tún máa rí ní ìgbà yìí o.
we will see him again. May I say this to you?
Ṣé mo lè sọ eléyìí fún yín?
When he was coming, when he came the first time, he came meek,
Nígbà tó wá ní àkọ́kọ́, ó wá pẹ̀lú ìrẹ̀lẹ̀, ó wá pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, Ó fi ara rẹ̀ pamọ́.
lowly, very humble. They were beating his head.
Wọ́n ti orí rẹ̀ sọ́kùn.
They were pushing him.
Wọ́n tilẹ̀ ń tìgbàtìgbà.
They were nailing him.
Wọ́n tilẹ̀ ń kàn mọ́ àgbélébùú.
When he come back again,
Tí ó bá wá máa padà wá,
as King of Kings,
yóò wá bí ọba àwọn ọba.
with eyes red.
Ojú rẹ̀ yóò pọ́n bí iná.
You can't behold his face again.
Ó tilẹ̀ ní lè wojú rẹ̀ rárá.
He is coming for judgment.
Ó ń padà bọ̀ fún ìdájọ́.
Ọjọ́ ayọ̀ kan bọ̀, ọjọ́ náà bọ̀ wá, ọjọ́ ayọ̀ kan bọ̀ ní ó ṣe.
The day Great joy is coming one day.
Táwa ènìyàn mímọ́ àtẹlẹsẹ̀ yóò
The great saints and the sinner will be separated.
Ìwọ á ṣetán fún ọjọ́ náà. Bèrè lọ́wọ́ ẹ̀ náà, bèrè lọ́wọ́ ẹ̀ náà pé ó máa ṣetán, ó máa ṣetán, ó ṣetán fún ọjọ́ ìdá.
Are you ready? Are you ready?
Bèrè náà, bèrè náà wà. Ó kọ́jú sí, kọ́jú sí. Ó máa ṣetán fún ọjọ́.
Are you ready for this great day of judgment?
Is coming again.
Ó ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí.
If the first prophecy was